Otasansan Radio and TV.
Eléyìí getting too much. Ṣé o pé ṣé mo send record mo ṣe fún Tinubu sí ngbà yẹn?
Ẹ mo rí, mo rí.
Ẹ
Mo rí, mo rí.
Ṣe mọ̀ pé mo dára mi lẹ́bi lórí tí mo ṣe yẹn?
Ah, ah. Mo rí tẹ́ fi support ẹ̀ gbà yẹn, tẹ́ fi support ẹ̀.
Ah, nísìnyí gbogbo àwọn akéyìn ń pariwo, olórin ń pariwo. Ó tó gẹ́ o, oṣù wa o.
Ah ah, bọ́ọ̀lù ó tọ́jọ́ mẹ́ta tí mo ti rí pé yìí.
Ah, mi ìwé wo mọ́tò èrò mọ̀ wà, kódà ipò tó ta mọ́tò yẹn nídìí ní ọ̀tá ọ̀tá máa lẹ́nu.
Epo tán mọ́tò
Jáde nísìnyí, Ọlọ́run máa jọ yẹn.
Ah ah, ibi tí kan
Ẹ bá mi, the worst part of it ni pé mo fẹ́ pé yìí lọ́jọ́ kọjá ìní parọ́ nígbà tí nǹkan le tí ò sì kọ́bọ̀ lọ́wọ́ mi.
Ah, ilé parọ́ pé nǹkan bákan náà níbí náà o.
Ah,
Kí ibo la fẹ́ bá já báyìí, bàbá?
Ológun ọ̀dẹ̀ lè gbàjọba kárẹ́ ní àdúrà tá a máa gbà ni pé ṣé ẹ mọ̀ pé ní ayé ìgbà kan tí ológun bá fẹ́ gbàjọba, rédíò Lagos àti rédíò Nàìjíríà ló wà.
Yes, sir. Ẹ bẹ́ẹ̀.
Wọn ológun ò lè gbàjọba báyìí torí àwọn rédíò ti pọ̀, fóònù dẹ̀ pọ̀. Ayé ìgbà yẹn kò sí wàhálà. Ẹ bá lọ sí rédíò bí báyìí, rédíò Nàìjíríà wọn ti máa ń wà náà sí ìgbà yẹn. Wọ́n ní ìsìn rédíò, private rédíò ti pọ̀ tó pọ̀.
Ẹ ntẹ́ ń sọ ní pé àṣírí, ntẹ́ ń sọ ní pé àṣírí máa leak, àbí?
Ẹ
Mo tẹ́ ń sọ ní pé àṣírí yẹn máa leak síta, àbí?
Ahẹ́n, ta problem tó wà bẹ́ẹ̀ nìyẹn. Àwọn yẹn ti ń gbàdá pé à kí a bá mọ̀ ní kí.
Ẹ̀yin náà ti gbọ́ ẹni tí ó wà ní ìlú Èkó ní Lagos State, òun ni mo pè tẹ́yìn náà gbọ́ nǹkan tó ń bá wa sọ yẹn. Ẹni tí mo pè yìí, pèdèpèdè ní o, sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè lórí afẹ́fẹ́ lórí rédíò kan ní ìpínlẹ̀ Èkó, Lagos State ni. N tó jẹ́ kí n pe ọkùnrin yìí ó ní wípé òun náà wà lára àwọn tí wọ́n support, tí wọ́n ti Aṣíwájú Bọ́lá Tinubu lẹ́yìn nígbà tó ń ṣe campaign, tó ń dìbò, tó fẹ́ dìbò láti wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀ Nàìjíríà. Ọkùnrin tẹ́ ẹ gbọ́ voice note rẹ̀ yẹn tí mo pè yẹn, òun náà wà nínú àwọn tí wọ́n ṣe campaign fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2023, tí ó sọ wípé, "Ah, ọmọ wa ni, ẹ jẹ́ ó ṣe é, èèyàn wa ni, yóò ṣe dáadáa, ó ti ṣèkórí àti rí bó ti ṣe, ó ti ṣe gbá, ó ti ṣàwo," tí ń sọ nígbà náà gẹ́gẹ́ báwọn míì náà ṣe ń sọ. Nítorí wá jẹ́ ń pè ní pé kọ́mọ̀jẹ́ wípé bóyá òun náà ń jẹ̀gbádùn kan tó yàtọ̀, kọ́mọ̀jẹ́ pé bóyá ibi fàájì, ibi ìgbádùn kan, ibi tó tutù kan lòun náà wà ńlọ jẹ́ kí n pè é kẹ́yìn náà gbọ́ bó ṣe rí lọ́dọ̀ tiẹ̀ náà nílùú Èkó, Lagos State lẹ́ni yẹn wà ó. Ẹni tí mo pè yẹn wà ó ní nǹkan tó wá le pátápátá ní Lagos State, àti jẹ àti mu àti náà àti lò ó lọ lágbára. Ẹ̀yin náà ṣàgbọ́n tó sọ ṣe rí wípé nǹkan yìí ń tètè wá túnṣe. Gbogbo ọ̀nà àbáyọ tí tó wá sú mi nínú ọ̀rọ̀ yẹn ni pé gbogbo ọ̀nà àbáyọ tí àwọn èèyàn wá ń suggest fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò sí ètò tẹ̀lé, kò sí ètò ṣe wípé pé wọ́n fẹ́ múlò nínú àwọn ọ̀nà àbáyọ tí àwọn èèyàn ń suggest wípé tó bá kàn tiẹ̀ ṣe, pé tó bá gbé yẹ̀ wò, pé ó lè jẹ́ kí nǹkan rọrùn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá kọ etí ikún, ó kọ etí ikún kọ̀ọ̀kan tiẹ̀ sí bí ìgbà pé ó gbọ́ igbe àbí ìmọ̀ràn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń sọ. Wọ́n ní àwọn èèyàn ń suggest wípé kó sí bọ́dà díẹ̀ kí oúnjẹ ó lè wọlé fúngbà díẹ̀, kí nǹkan ó lè dẹrùn fúngbà díẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ tó tún jáde lọ́sàn-án òní ni wípé òun kò sí plan láti ṣe kíni o, láti máa kó oúnjẹ wọlé látòkè òkun. Ó ní ta ní tó wàá jẹ. Gẹ́gẹ́ bí ìròyìn tí mo kà, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé ń tọ́ a ní oúnjẹ tá a ní lórí Nàìjíríà pé tó wàá jẹ. Ó ní wọ́n ní Nigeria can feed itself, no need for importation, wípé kò ní ìdí ká máa kó oúnjẹ wọlé láti orílẹ̀-èdè míì. Lóòótọ́ la mọ̀ yìí pé ó dáa ká máa ṣe àmúlò nǹkan tá a bá ń ṣe fúnra wa lórílẹ̀-èdè wa.
Ṣùgbọ́n àní àwọn nǹkan yẹn mi wáyé gan. Àwọn importation tẹ́ni kọ́ mọ́ wáyé yẹn, ó yẹ tẹ́ni ká mọ́ kó wọlé látòkè òkun yẹn, a sì rí wọ́n sì ń kó wọlé, wọ́n ń kó wọlé. Àwọn kan ń gbọ̀nà ẹ̀bùrú kó wọlé. Ah, importation duties ó ti pọ̀ jù. Ìní ọjà tí àwọn tó bá kó, àwọn tó bá ráyè kó wọlé yẹn ni wọ́n fi ń tà lówó gọbọi fún wa. Owó tí wọ́n ná tí wọ́n fi ń gbé wọlé ló ti pọ̀ jù ni wọ́n fi ń tà lówó gọbọi fún wa. Ẹ ti ń ṣẹlẹ̀ nìyẹn, ẹ ti ń ṣẹlẹ̀ nìyẹn. Àwa àwọn èèyàn wá ń suggest, àwọn èèyàn wá ń suggest wípé kẹ́ ẹ sí border díẹ̀, kó ń jẹ́ orí ibi wọlé fúngbà àsìkò díẹ̀, kébi yìí ó lè dínkù. Ẹ̀ wá tún ní rárá, ẹ̀ tún ní rárá. Ah, kí ló dé? Ṣe fẹ́ pa wá ni? Tẹ́bí bá ti pọ̀ jù, tíyàn bá ti pọ̀ jù lórílẹ̀‐èdè, ikú nígbẹ̀yìn rẹ̀. Ṣé ẹ fẹ́ pa wọ́n tán ni? Kí ló dé? Nítorí ìtọ́lọ́hún, nítorí ìtọ́lọ́hún, ẹ wá ẹ bá ní wọ́nà àbáyọ. Èyí tó tún yẹ kẹ́ ẹ tó regulate price, ẹ tún ní rárá. Ìròyìn tí mo tó kà ní pé no plan to establish price control, wípé kò sí páwọn ò gbèrò láti ṣe kíni o, láti dá láti ṣe ètò láti máa rí sí àwọn owó ọjà, owó táwọn èèyàn ń tajà wọn, pé kò sí èrò láti regulate ẹ̀, láti ṣàtúnṣe. Kí ló burú nù tí price control board ọ wà? Price control board tó bá wà, gbogbo kẹ́mi ọ̀rajà ní iye kan, kí ní iye tó bá wù mí ni màá ta yẹn, kò ní sí lẹ́yìn tó jẹ́ pé ó sì ń jẹ́ ìnira fáráàlú. Bí àpẹẹrẹ, àwọn tó ra, àwọn tí wọ́n kó símẹ́ǹtì wọnú store wọn, bí àpẹẹrẹ ni o, tí wọ́n kó símẹ́ǹtì wọnú store wọn ní at rate of 6,500, 6,000, tí wọn ò sì lọ rajà míì, tó jẹ́ pé tí wọ́n kó wọlé ní 6,500 yẹn, wọ́n sì torí pé wọ́n gbọ́ wípé ọjà fẹ́ wọ́n tàbí wọ́n fúnra wọn information tí ò ṣe, wọ́n dẹ̀ decide láti máa tà ní 7,000, 8,000, 5, 9,000 fáráàlú, torí pé o ti ní lọ́wọ́ táwọn kan ò sì ní, torí pé àlè ríra ń bò míì, tí wọ́n decide láti máa tà ní ₦9,000. Tíjọba sì ń gbọ́, tíjọba sì rí, táwọn aráàlú sì ń pariwo síjọba létí, tíjọba wa ń sọ fún wa wípé kò sí nínú ètò àwọn, kò sí nínú àfojúsùn àwọn, kò sí nínú èròǹgbà àwọn láti control price, láti dá ìgbìmọ̀ àjọ tí yóò mọ control price táwọn èèyàn ń ta ọjà, tí wọ́n ní kò sí nínú plan wọn láti ṣèdásílẹ̀ rẹ̀. Ṣe rí i pé ìjọba yẹn ti fail wa? Ìjọba yẹn ti fail. Irú ìjọba bẹ́ẹ̀ ti fail. Ìjọba tó ti border láti má jẹ́ kó ń gé ọ wọlé, tí káwọn sì pèsè bí oúnjẹ bí ó sì máa pèsè rẹ̀ fúnra wa, irú ìjọba bẹ́ẹ̀ ti fail. Irú ìjọba bẹ́ẹ̀ ti fail. Kí la wá kí wá la ṣe? Kí lẹ̀ṣẹ̀ wa fúnjọba? Kí lẹ̀ṣẹ̀ wa? Ìtẹ́ ẹ fi campaign fún wa kọ́ leléyìí, nítorí tọlọ́run. Ìtẹ́ ẹ fi campaign fún wa kọ́ leléyìí. Ìtẹ́ ẹ fi campaign kọ́ ìdí tá a fi dìbò fún yín. Ẹ́ tẹ́ ẹ bá gbọ́ tẹ́lẹ̀, kẹ́ ẹ lọ gbọ́ báyìí pé àwọn tó campaign fún yín náà ti ń regret o. Àwọn tó campaign fún yín náà ti ń kábàámọ̀, wọ́n ti ń kọ̀rọ̀ wọn jẹ. Àwọn tó campaign fún yín ti ń kọ̀rọ̀ wọn jẹ o. Eléyìí ti ń le jù o. Kò bá dáa kẹ́ ẹ gbọ́mọ̀ràn, kẹ́ ẹ gbọ́ gbé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o.